Koiki Media, bringing the world closer to your doorstep. Sir, kí lorúkọ yín, sir? Ẹ̀yin ará lé, gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ ohun tó ń lọ lọ́wọ́ ní ìpínlẹ̀ Ondo wípé a fẹ́ dìbò yan gómìnà tuntun ní ìpínlẹ̀ Ondo. A wà ní ward 19, ward 9, unit 7, ibẹ̀ ni a wà. A fẹ́ gbóhùn àwọn daddy wa yìí torí àwọn náà wà lára àwọn tí ó wá síbí báyìí láti wá dìbò ní ọjọ́ ìní tí ó ṣe ọjọ́ 21 oṣù kọkànlá ọdún 2024. Sir, ẹ jọ̀ọ́ sir, kí ni ẹ lè rí sọ nípa ìdìbò tí ó ń lọ lọ́wọ́ yìí, sir?
Thank God pé ìbò yóò wáyé láyọ̀ àti àlàáfíà. A lè rí pé níbo ìdìbò ti wáyé, ó jẹ́ one of the peaceful election. Kò sí ìjà, kò sí jàgídíjàgan. Àwọn èèyàn jáde, oníkálukú dẹ̀ dìbò, oníkálukú dẹ̀ padà sí ilé ẹ̀, ẹlòmíì dẹ̀ dúró dìgbà tó máa ka ìbò. But so far, ìbò yìí jẹ́ one of the best election tí kò sí ìjà. Àwọn èèyàn dẹ̀ ti jáde nígbà tí inú wọn dùn láti dìbò fún ẹni tí ọkàn wọn fẹ́.
Ẹ ṣé gan ni sir, but ẹ má bínú sir, ní wọ́ọ̀dì tí a wà yìí, ìjẹ́ ẹ tiẹ̀ rí wípé àwọn kan gbówó wá láti wá fi fún àwọn ará ìlú láti yí ọkàn wọn padà sí ẹni tí ó wà ní ọkàn wọn láti kí wọ́n tẹ ìka fún?
Mi tiẹ̀ ò sábà kan bẹ́ẹ̀, mi tiẹ̀ rí tó ti pín owó, kò tẹ̀ sí owó. Àwọn èèyàn jáde láti ọkàn wọn wá ní, kò sí owó rárá rárá rárá. Mi tiẹ̀ rí kan tó jẹ́ mọ́ owó, kò sẹ́ni tó pé owó gbà yìí o. Àwọn èèyàn dìbò ní ìdìbò wa yìí o, LA Primary School ọ̀fẹ́, kò sí nǹkan tó jọ owó. Àwọn èèyàn oníkálukú jáde, wọ́n dìbò fún gómìnà tí ọkàn wọn fẹ́ ni.
Ẹ ṣé gan ni sir. Ẹ jọ̀ọ́ sir, kí ni orúkọ yín lẹ́ẹ̀kan sí?
Mr. Ọlátúndé Stephen.
Lẹ́ẹ̀kan sí, Koiki Media, bringing the world closer to your doorstep.